الكون بديع الإنس والجن كني من شر ذي دقن. أنادي الله بالدمع مجير العبد من وجهه فزدني الله بالرفع أناديها بالنعم. إلهي أنت ذو العون رحيم الخلق في القون بديع الإنس والجن كني من شر ذي سغن.
À ń bẹ ní ìlú Àpòmù. Ìlú Àpòmù yìí àti wárí àtún wá lónìí. Fi tébùlẹ̀ bàbá wa ìmọ̀mọ́ àgbà ní chief ìmọ̀mọ́ jókòó tì fi ilẹ̀ báwọn fún wọn.
أنادي الله بالدمع.
Bá a bá wọ̀lú kan, bá a ti wọ̀lú Àpòmù yìí, chief imam lákọ̀ọ́sàdúrà fún torí wọn èyí ṣe gbé ọba.
أكرمكم الله.
Bọ́ba bá kú tó bá ṣe pọ́ ba mùsùlùmí, dandan ni chief imam ìlú gbọ́dọ̀ débẹ̀, àwọn ni wọ́n sì kírun sí la. Bàbá ìṣe pọ́ bá kan yòókù náà ni àwọn náà ṣe gẹ́gẹ́ bí kò sí pé ìlú rẹ̀ láwà, òun lọ́ba wa, wọ́n ṣàdúrà fún.
الله. الناس يا ليت قومي في الدنا علماء.
Bàbá ìmáàmù àgbà fún gbogbo ìlú Àpòmù, àtọ̀tún àtòsì Àpòmù, àtiwájú Àpòmù, àtẹ̀yìn Àpòmù. Bàbá wa tọ́lọ̀ ń kó alẹ́ lọ́wọ́ la jókòó tì.
أهل
Bàbá yìí gbogbo ọjọ́ Jímọ̀ ni wọ́n ń ṣàdúrà. Gbogbo wákàtí márààrún ni bàbá tá a jókòó tì yìí ń ṣàdúrà. Ẹni ọmọ bàbá wa ṣé mi máa mọ gẹ̀ Àpòmù, bàbá ń ṣàdúrà fún. Ẹni tí ọmọ bàbá, bàbá ń ṣàdúrà fún. Gbogbo mùsùlùmí kọ́ ní dá sí ìmọ̀ mu mọ́. Mùsùlùmí mi ń bẹ láàrin wa, wèrè ni, kì í ṣe mùsùlùmí. Wèrè. Bẹ́ẹ̀ bá ní kọ́ ka jọ tíìmù wo ni tíìmù tiẹ̀, ó ní Arsenal. Àwa ni ọ̀ya máa dákọ̀ wọn, kínní, ọ̀sìnmẹ̀, ọ̀sìngín, lọ́jọ́ wàá ka gbogbo ẹ̀ pátá. Àwa ní ládùúgbò yín dákọ̀ ìmáàmù mẹ́wàá. À ìmáàmù lẹ́yìn ìmáàmù tí máa ṣàdúgbò wa tiẹ̀ ti ń jẹ́ o. Ẹ wo lò sí ẹ̀dá.
الناس يا ليت قومي في الدنا علماء.
Khalifa Mansour tí ń jẹ́ Amir àwa Jamzam. Òun ẹ hó dáadáa sókọ̀ òun. Ọ̀dọ̀ àbẹ̀ àwọn olóṣèlú wọn ò ní láárí tó àwọn àfáà. Wọ́n lè wà ń jòkó àmọ́ wọn ò ní láárí tó a. Bẹ́ẹ̀ bá sì dákọ̀ kínní kan tí a máa tí a máa bẹ́ẹ̀ tòun tí bó ṣe pé òun lè ní wọn owó wa náà wọ́n ń jí kó iná wọn ń ná fún wa. Àwọn àfáà là ó yàn kàn fún àwọn láráyé rọrùn. Bàbá ṣì máa mú nílùú Àpòmù, ẹ lo àlàáfíà dọjọ́ kú ni.
آمين.
Ọlá àfáà yín wájú Ọlọ́run.
آمين.
Bí ìbá ṣàgbàlagbà àti mùsùlùmí, Bàbá ò lè wà pa báyìí, wọn ò lè wà healthy báyìí.
نعم.
Torí àgbàlagbà mùsùlùmí tó wọ́n jẹ́ ni, ẹ lọ́ọ́ wo àgbàlagbà míì nínú nǹkan míì, ẹ rí i pé wọ́n gbó, wọ́n gbó bí igbá tí ọ̀rẹ́ ní ká. Islam, ìmọ̀ kírun, ìmọ̀ tẹ̀fọ́lọ́hún, ẹ̀gbọ́n dàbà onílàwòlá ṣuyúhùn lil ilahi ruk'un.
لولا الشيوخ للإله ركعوا.
Wa murdi'atun lis-sigari radda.
ومرضعات للصغار ردع.
Bàbá wa, bí ẹ bá sọ láàrú yín.
لولا الشيوخ.
Sọ láwọn àgbàlagbà, irú bàbá wa ìmáàmù Àpòmù, sífì máàmù gbogbo Àpòmù tí wọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi.
للإله ركعوا.
Bí ẹ bá sọ láàyín lil ilahi ruk'un, tẹ̀ ń rùkú fọlọ́run báyìí. Bí wọ́n ti dàgbà yìí, wọ́n tẹ̀ fún Ọlọ́run. Lẹ́ẹ̀márùn-ún kẹ̀ẹ̀kan náfìlà táwọn gan yàn nù lé fọlọ́run pé mo yàn yín náfìlà báyìí. Bí ẹ bá wá sọ láàrú yín ni wa murdi'atun lis-sigari radda.
ومرضعات للصغار ردع.
Ọ bàbá, ẹ jẹ́ n ṣàdúrà fún yín. Ọlọ́run wọlé àjọ wọn bí yín. Yóò wọlé àfa tó sọ yín lóko táyé yín fi dùn báyìí. Àtibọ̀tán yín ó dùn. Alẹ́ yín ó sì wá dùn ju àárọ̀, ọ̀sán, ìrọ̀lẹ́ yín lọ.
آمين. آمين.
Wọ́n ti dàgbà dépò pé kí wọ́n sọ fún wa pé ẹ dákun, mo ti lò bí 30 ṣẹ́jú, ẹ yọ̀ọ̀dá mi kí n lọ sinmi ńlé. Wọ́n wá jòkó. Wọ́n tún wá sọ fún mi pé ẹ má bínú pé ẹ dé yà yín sin wá. Mo ní à ta ni èmi ni kí n má bínú tèmi ti jẹ́. À wọ́n ní ó yẹ ká bá wọn níyà yín ni, àmọ́ àwọn lọ́ọ́ yanjú kankan nípa ọ̀rọ̀ òlu. À Allahu Akbar, ẹ wà gbalagbà rí. Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ń bá ń wẹ̀ yìí báyìí, gbogbo àwa tá a tara yín jáde à ní ṣáájú yín lọ.
آمين.
Ṣé ọmọ àpòmú ń bẹ ní ìkú ṣe á mi dáadáa?
آمين.
Ọlọ́run ti ṣe fún yín nù. Àti ẹ̀yin àti bàbá wa Tafsir, bàbá wa Naibi, bàbá wa gbogbo yín bẹ́ẹ̀ tí máa tẹ̀lé bàbá ni ní tí mo tọrọ fún bàbá, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún un.
آمين.
Mo wá bọ́ sọ́dọ̀ gbogbo àwọn jàǹkànjàǹkàn níjòkó yìí. Lẹ́yìn àwọn àáfàá, ẹ̀yin lẹ jẹ́ jòkó yìí ó dùn. Ẹ̀rí bẹ́ẹ̀ bá wò yìí lọ báyìí pé àwọn èèyàn ńlá ni wọ́n jòkó yìí, àwọn bàbá wa nílò ọ̀kan yìí, àwọn ìyá wa nílò ọ̀kan yìí, ẹ̀yin lẹ jẹ́ jòkó dùn. Inú Khalifa wa Mansuru Dín Ọlábọ̀dé Amiru Jamsa, inú ẹ̀ wá ń dùn. Ẹ̀yin ní nínú rẹ̀ fi ń dùn nísìnyí pé Alhamdulillah, àwọn èèyàn mi tí mo pè náà, àwọn ni wọ́n dé wọn. Ẹ kó ìbá ẹ ta yìí fún Khalifa Mansur Amiru àwọn Jamsa, ẹ ta yìí fún lónìí. Gbogbo yẹ yìí tó pètè wá yìí, Ọlọ́run ta yìí fẹ́ yìí náà.
آمين.
Ẹ tún wá wá lásán, ẹ tún náwó yín tẹnìkan ọba yín ṣiṣẹ́, Ọlọ́run san yín lẹ́san olóore.
آمين.
Àfa àwọn àgbà àwọn ọlọ́ọ̀kan, àfa àwọn àgbà ọlọ́ọ̀kan, Ọlọ́run bá wa dúró tì í.
آمين.
Khalifa bàbá wa Khalifa Akíntáyọ̀, ẹ fọkànbalẹ̀, ẹ jókòó yín, ẹ jókòó yín. Ẹ rí ọlọ àrà kan ṣẹlẹ̀ lára ẹ̀mí wọn, ọkùnrin yìí dákun jẹ́ rí bàbá yìí. Bàbá wa Khalifa Akíntáyọ̀, àrà kan ṣẹlẹ̀ lára ẹ̀mí yín, irú gíní yìí lèmi náà wọ̀, irú iṣẹ́, irú tí mo fi ṣiṣẹ́ sásọ lẹ́yìn náà fi ṣiṣẹ́ sásọ. Bọ́lá wọn ti máa ń ṣe nù ni àníyàn wọn dáa púpọ̀.
الدنيا سوقة.
Ẹ̀yin àfáà, ẹ̀yin ni mo wá bá ní gbólóhùn. Ẹ̀yin àfáà, ọ̀dọ̀wọ́ yín o, ẹ dákun o, nǹkan ti dé nísìn. Níbi èèyàn bá ti kú tí wọn bá pè yẹn má lọ o. Wọ́n ti ń sọ fáwọn àfáà báyìí pé ẹni a bá pè là ń fa fẹ́ rí. Èmi Buhari Musa, gbogbo ibi tí n bá lọ láyé ẹgbà pé wọ́n pè mí bẹ̀ ni, kọ́dà ń lọrin, èmi lọ bì kankan. Bẹ́ẹ̀ bá pè mí, o ò sì ní pè mí lásán. Àwọn àfáà tá à ń bẹ ní ìlú ni Á fọlá bàbá ẹ̀ mọ́mọ́ àgbà bẹ́ẹ̀ lọ́hùn, á sì kí Ọlọ́run kọ́ máa wá kanlẹ̀kùn wa.
آمين.
Wọ́n ti ń sọ fún wa pé wá sẹ́ nígbà téèyàn pè yín, bó pè yín ni àmọ́ ọ̀sàbà yín tẹ̀ ń ṣàdúrà lọ́wọ́. Bíbọ̀ tí wọ́n ń bọ̀, nǹkan sọ fún gbogbo ayé pé àwọn wèrè wo ni a ní nígbà téèyàn wọ́n bọ̀ tó wá rà wọn afáàtọ̀ àjọ yìí. Ṣé ó pè yín nù?
الدنيا سوقة.
Khalifa wa Mansur Din Ọlábọ̀dé, Hamiru àwa Jamzam nílùú Àpòmù, ìwọ̀n la wá bá lónìí.
الدنيا سوقة.
Ẹ̀yin àfa mi bá ti jí tẹ kírun tẹ ẹ máa bẹ lọ́hùn Ọlọ́hun tí wọ́n máa jẹ, tí wọ́n máa mu, tí wọ́n máa ná, tí wọ́n máa lò, Ọlọ́hun mọ́sá jogún ẹ̀ fún mi. Ó ti dójú ẹ̀ báyìí. Àwọn tànà bẹ́yẹn bá kú, wọ́n wà lọ bá, wọ́n lọ bá wọn àfa. Sàlámù alẹ́ gbàdá bàbá wa ìmọ̀mùdà, wọ́n wà nílé, dákun ìyá mi kú nísìn, mo sì fẹ́ kẹ́ wá bá ń wẹ̀ wọ́n. Àwọn afọ wa lọ. Ayé ńjọ́ náà ó dùn lónìí, òkú ń kú dé, gbogbo wa ti débẹ̀ pẹ̀lú agbádá kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Ògèdè pé ya sínétọ̀ ló kú, a ti kún bẹ́ẹ̀ bá mú. Wọ́n máa lé ẹlòmíì kúrò sí ẹ ẹjọ́ àbá ẹjọ́ ẹ bọ́ sẹ́yìn. Ẹ sínétọ̀ ọ̀kankan nílé rẹ wá sí àwọn nìyẹn. Àbá tóun tún jókòó táwọn náà wéláwà ni wọ́n jókòó lẹ́wà wọn ni ẹjọ́ tí wọ́n wéláwà ni wáyé yẹn, ẹjọ́ ẹ bọ́ sẹ́yìn. Ayé ọ̀nàrẹ́bù kò ní gbádùn ayé ẹlẹ́jọ̀gbọ́n. Wọ́n máa ń lé àwọn àbá sẹ́yìn.
الدنيا
Ọ̀nàrẹ́bù kò ní gbádùn, sínétọ̀ kò ní kàn sí. Ẹ wá lé àwọn àfa dìde bá kẹ tá ń pè yín.
الله.
Tàbí òpè dìde lẹ́gbẹ̀ẹ́ ìmáàmù nísìnyí? Ẹ ń sọ fótó ọ̀gá, wọ́n pè mí nì.
الدنيا سوقة.
إنما يخشى الله من عباده العلماء.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bàbá wa nílùú Àpòmù, bàbá wa ìmáàmù àgbà, ẹ máa wá gbọ́ Ọlọ́run.
بسم الله الرحمن الرحيم.
A bẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run.
إنما يخشى الله من عباده العلماء.
Ọlọ́run ní sọ̀rọ̀ yẹn o, dájúdájú àwọn tèmi Ọlọ́run tí mo bẹ̀rù wọn. Ǹjẹ́ Ọlọ́run ẹ̀wọ̀n bọ́lá wọn ti wí o.
إنما يخشى الله من عباده العلماء.
Ẹ̀rí nǹkan. Àwọn ẹ̀dá mi ni wọ́n, tòun ti bí wọ́n ti jẹ́ ẹ̀dá mi nì. Mo wá èmi Ọlọ́run ń tijú wọn, ń bù kí wọn. Àwọn wo ni rí nínú àwọn ẹ̀dá tí mo dá, àwọn wo wá ni?
يخشى الله من عباده العلماء.
Nínú àwọn ẹ̀dá mi, bàbá wa Khalifa Akíntáyọ̀. Àwọn ẹ̀dá tí mo dá, èmi Ọlọ́run tún wá ń tijú wọn, èmi mo sì dá wọn, èmi lọ́lọ́run wọn, wọ́n láwọn àwo ni. Ọlọ́run ní àwọn olówó kọ́ rárá. Kò sólówó nínú ẹ̀dá tí mo dá tí ń tijú ẹ̀, àfi tó bá ra ìtìjú ọ̀dọ̀ èmi Ọlọ́run pẹ̀lú owó ẹ̀.
إنما يخشى الله من عباده العلماء.
Àwọn ẹ̀dá mi tí mo dá tí ń tijú wọn. Àwọn wo ni? Kìí sọ bàálù àwọn ọba kọ́. Àwọn atúmọ̀ tara wọn kábíyèsí wájà mọ́lẹ̀ gbádùn ogun àbẹ́sítọ̀ lọ ni.
إنما يخشى الله من عباده العلماء.
Àwọn wo ni ń bọ̀wọ̀? Khalifa dé.
إنما يخشى الله من عباده العلماء.
Khalifa gbogbo wa nù. Ń wò pé ọ̀kan kan ní kí n jókòó ń bẹ̀ kí bàbá wa ìmọ̀mọ́ àgbà ó sì wá wà níyìn. Àárà àlùbáríkà ni. Ọ̀yà wá jókòó ti bàbá. Fẹ́ẹ́ni kó dùn ó dùn wí nísìsiyìí pé sífì máa ń gbogbo àpòmọ́nú. Ọmọ kéwù wọn tí wọ́n pè wá láti Ìlọrin ni. Àáfàá wo ló pè wọ́n? Khalifa Mansuru Dini, Khalifa wa, Amiru àwa Jamzam.
إنما يخشى الله عباده العلماء.
Khalifa wa Mansour, àrà tó bá wù ọ́ òun ni ọmọ dá. Àwọn àjẹlókó lẹ́yìn bá mú yìí. Kí ló kù tẹ́nìkan fi ẹ́ ṣe mọ́? Lẹ́yìn mọ́ olójú wa fẹjọ́ wọn sọ àwọn ìyá wọn yìí. Lẹ́yìn lérí sí ọlọ́dẹ àdúrà gbowó bá dìjà. Kásùmù èmi ló lérí sí. Alájà kínní, ìyá kínní, àmírà, Kásùmù ó lérí sí mi ò wọ́n fi máa lọ tiẹ̀ yìí yìí yìí. Wọ́n sì hàn lé mọ̀ fún ọ.
إنما يخشى الله من عباده العلماء.
Inú àwọn ẹ̀dá mi ti ń bọ̀wọ̀ tí ń bù kí wọn. Khalifa Mansour nínú ìlú Àpòmù tá a wà lónìí, today is 26 January 2025. Abẹ́lú Àpòmù. Àǹtí tí ń rìkọ́ọ̀dù dákúnjá máa rá wọn tọ́lá gbowó àdúrà lọ́wọ́ wọn tàbá ṣe tán jáwọn náà jẹ́ wọn gbádùn wa kí wọ́n lè fún wa lówó tó dáa súnmọ́ ìyá yìí.
إنما يخشى الله من عباده العلماء.
Ìwọ ọmọ Mùsùlùmí à ń ṣe mọ́lídì. Ọwọ́ ń wò wá lọ́ọ̀kan, wọ́n wá kó ọkọ̀ rẹ ti ń jẹ́ òun pè ya Sàráfà, eré ọ̀dà. Wọ́n lọ́mọ tiẹ̀ ti jẹ́ oníyà Lukumanu, àwa ń ṣe mọ́lúdì, ọwọ́ ń wò wá lọ́ọ̀kan. Àmọ́ bí wọ́n bá fẹ́ sílé, àyà rẹ kẹ̀dẹ̀rẹ̀ ni, bó ti gbé lọ bí kúlànù. O ò ní wò wọ́n lọ́ọ̀kan. Ẹ bá wá lọ Mákà tẹ́ ẹ dé, wọ́n máa ń tàn yín. Ìrọ̀lẹ́ Olúwa káàbọ̀, tá ń sọ pé Olúwa lọ́lọ́. Wọ́n rọ́ Olúwa ni tó fi mọ̀ pé ilé ẹ̀ lọ́lọ́, àbókí ọ̀pẹ́ kọ káàbọ̀ ilé ìhun lọ wá.
إنما يخشى الله من عباده العلماء.
Àwọn àfáà wọn ò ṣe kàn lábùkù báwọn bàbá jókòó yìí bẹ́ẹ̀ bá náwó àbùkù sí bàbá yìí àbọ̀ fẹnu tí ọ̀dà sọ̀rọ̀ wọn. Ọlọ́run ní mo mọ tí ń sìn. Ibtala Allah bisalbi. Èmi Ọlọ́run wọ́n sàlábà wẹ̀ ní ọba sọ̀sọ́ kúrò sáwọn àfáà.
إنما
Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀kẹ́ tí mo jẹ́ yẹn ńgbà kan yóò fún wọn mọ tí mo ṣe. Ìwọ náà ló jẹ́ yẹn mọ́ yìí.
في الدنيا والآخرة.
Wọ́n dojú tì. Wọ́n làálàá sí ẹni ọba sọ tí ọ̀dà sírò àwọn àfa irú àwọn àfa tó jókòó yìí. Bọ́ ọba sọ̀sọ́ kúrò sáwọn oníṣẹ́ wọn ò ní jà. Wọ́n kàn máa wò ní pé fílẹ̀ fílẹ̀ anírú wọn lé Ọlọ́run ló kù tí ọ máa jà. Èmi Ọlọ́run àwọn tí mo ti jú Mansuru.
إنما يخشى الله من عباده العلماء.
Àwọn tóun ti jú nínú àwọn ẹ̀dá àwọn tóun dá àwọn àfáàní àwọn lájókòó tì í kìí ṣe irú tèmi àwọn ní torí bẹ́ẹ̀ yẹn bú mi wọ́n bú tèmi àwọn yìí ò ní sọ kankan wọ́n máa wò yẹn ni bẹ́ẹ̀ sọ tí ọ̀dà tí n bá wo wé tiẹ̀ tó tó mi tó ṣe pé tó yẹ kí n fèsì ni tí èsì àwọn ọmọ kan tí wọ́n lọ ta kọ́tìnì ìyá wọn tí wọ́n gbé kinní dátà sẹ́yìn kinní tí a ké wọ́n challenge Buhari eléyìí ń fẹ́ hàn nù ìyá tún ṣàdúrà fún ni ẹ̀yìn ní dáyé lóhùn àmọ́ mo wọ̀ ọ́ èmi rẹ̀ déédéé ara wa bọ́ bá bú mi dà o àmọ́ gbàtà àfa mi wá fẹ́ kú àfa mi ní gbogbo ẹni bá sọ̀rọ̀ sí mi gbọ́dọ̀ fèsì bí mo ti wá sọ̀rọ̀ ẹ̀ ń dànù ìlọ àfa mi ni òjẹ́ dẹ́nìkan lóhùn gbogbo àwọn tí mo tó bá wù ọ́ wú. Àwọn tí mo bọ̀wọ̀ bàbá wa òun lè yin àfa ọwọ́ Ọlọ́run ò ní kú lára yín bàbá.
الأولياء تراهم في مآربهم لا يسألون من الله سوى الله.
Gbogbo àwọn ẹni Ọlọ́run ẹ̀ ní bá wọn di pálapàla ẹ̀ ní bá wọn di rédèrèdè bẹ́ẹ̀ bá wà yé tá ń lò lọ́wọ́ yìí. Àwọn ọ̀dọ́ àfa kan bẹ wọ́n mutí àárọ̀ gidi ni wọ́n ọ̀dọ́ àfa ni wọ́n tí wọ́n gbà yóò kẹrí kíní pẹlẹbẹ pẹlẹbẹ tẹ́lẹ̀ táwọn kíní máa tà tí wọ́n fi kọ́ bí kíní bẹ́ẹ̀ bá ń kiri lọ ń bẹ lọ́wọ́ wọn táwọn náà rà sínú àpò bá mú wọ́n sì já pàtì wọ́n sì jó sọ́mu tù wọ́n sì fi tọ́ntọ́ mu lé wọ́n wá ṣe bí tọ́ntọ́ mu máa lé tán ni bọ́bá lóhùn kí òun lẹ́gbẹ̀ẹ́ yín sẹ̀mí àdáwò ní màdàmú sà gbogbo máa ń gbà àbá kíní àmú nǹkan ni.
Nínú ayé kan yìí náà. Àwòlíyá àbíkẹ́rẹ́ wí.
الأولياء تراهم في مآربهم.
Gbogbo tọ́lọ̀ wọn bá fẹ́. Àwọn ò ní ṣe irú àwọn bàbá yìí nù. Ẹ wo gbogbo táwa ń ṣe láyé lónìí. Ìwọ tó lóun wo yẹ̀pẹ̀ tó kó yẹ̀pẹ̀ wá tó ní wọ́n bọ́ kó yẹ̀pẹ̀ wá lókun. Tó wá sá tó gbẹ tó kó nu tírè ń jẹ́ ṣe òun rọ́ gbogbo ẹni. Ní bá fẹ́ parí ẹ̀ òun rọ́ ẹ ríran àwọn àfa òjò àlùkìyàmọ̀. Wọ́n na àfa mi èyí ni ó sì dàrú. Ọlọ́run ó sì tún fẹ́ kó tó padà.
لا يسألون من الله سوى الله.
Àwọn bàbá tá a jókòó tì í, bàbá tí màmú lókè àgọ́ àwọn ẹrú wọn ní ìlú àpòmù, àwọn ẹrú wọn. La yasaluna minallahi siwa Allah. Wọ́n yìí tọrọ kankan lọ́dọ̀ Ọlọ́run tayọ pé Ọlọ́run ìwọ gan la fẹ́ rí, ìdùnnú rẹ la fẹ́ rí, eríire rẹ la fẹ́ rí, ní tí wọ́n ń tọrọ.
لا تتبع.
Àwọn làwọn ń tọrọ owó là ń tọrọ lé kẹyìn gbẹrù létí gómìnà yín lọ́sùn. Bàbá dáadáa entertainment. Kéèyàn gbẹrù létí ọkọ lòun fẹ́ kọ́ torí ò ní jalè. Bàbá dáadáa nínú gbogbo gọ́fìnà láyé, mo fẹ́ràn gọ́fìnà Adeleke. Mo láìkẹ́ gan. Ẹ lè rí kínú yín ó bàjẹ́. Tọ́ba mọ́ pa lọ́wọ́ tí wọ́n lè ṣe báyìí. Bí ìgbà tí ó tún wá mọ ẹjọ́ ojú bí ìgbà tí èèyàn ń ju jíà tírélà. Òun nìkan la rí. Ọmọ yìí kéwú.
لا يسألون من الله سوى الله.
Ọlọ́run sákàwé ìlérí fún Nàìjíríà, fọmọ Nàìjíríà, lẹ́yìn náà bá ti ṣe rí ni wọ́n fi gbéjọba lé yín lérí. Ayé ẹ̀ràn mọ́ra wa lọ́wọ́. Àwọn ìjọba wa àwọn gan ọ̀gbádùn, wọ́n sinwin, wọ́n fọ́ lérí.
لا يسألون من الله سوى الله.
Ọba àdìjọ́ rẹ̀ kí á mọ gbogbo ìjọba ọmọ kọjá lọ ni. Ìjọba àwọn òyìnbó, èyí tí ọba kírun Ọlọ́run pé ẹ ṣe eléyìí ń bílálẹ̀ 100, ẹ ṣe eléyìí láàdọ́ta, mọ wọlá ntẹ̀yìn ṣe tọrọ ayé lọ́wọ́, mo fi ṣe fún yín, ẹ máa ẹ nà wọn, ẹ máa lọ́ntì yín. Gbogbo àwọn Pemberton, Mr. Jenkins King, Suzuki, Honda, àwọn ọmọ kọjá lọ àlùjánnà ni. Bàbá wa kan ọmọ Nàìjíríà, Ọlọ́run àti ẹ̀dá wọn dúró ẹ̀ ti géètì.
فإنه تلقاء الله بالله.
Bọ́ọ̀bá kan ìjọba Nàìjíríà, Ọlọ́run àní ẹ̀ ti géètì.
فإنه تلقاء الله بالله.
Bọ́ọ̀bá kan àwọn pọlitíṣàn Nàìjíríà, Ọlọ́run àní ẹ̀kọ́ kì í sí iná.
فإنه تلقاء الله بالله.
Ọba kan gbogbo gọ́vnà Californian tẹ́ẹ̀tẹ́lẹ̀, ẹ wò ó níṣẹ́ tiẹ̀ kò jókòó tí pé ń kókòwò òlùjẹ tọ́ra àwọn dófin. Arnold Schwarzenegger òun ni gọ́vnà California, ó níṣẹ́ actor ní fíìmù tó lé ní máa ṣe, ó ní owó, wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n níṣẹ́ tiwọn. Àwọn gómìnà tiwa ní ìwọ̀n níṣẹ́, owó wa náà ni wọ́n láwọn ń ṣètò tiwa. Ẹ̀yin ń dán ẹ̀kẹ́ yín dàbí ooru ọmọ, àwa ń gbẹ bígbà tí wọ́n ń fún wa. Kí lẹ ṣe fún wa nísìnyí? Kí lẹ ṣe fọ́mọ Nàìjíríà? Ẹ tọ́ka sí tẹ́ ṣe fọ́mọ Nàìjíríà tó já ẹ má yé rọrùn. Ìlú tiwa tí mo ti wá àti tanná gbẹ̀yìn ọ̀sẹ̀ kẹta ni kò ní yẹ yín.
لا يسألون من الله سوى الله.
Gbogbo ntọ́ yẹ kẹ́ ẹ tọ́jú wa, ẹ̀yin ìjọba Nàìjíríà, gbogbo stéètì ní báwí sọ pé stéètì kan pé ntọ́ yẹ kẹ́ ẹ tọ́jú wa, ọ̀kan sọ̀nà tán ni wọ́n ń tàn wọ́n, ọ̀nà bá bọ̀ ọ̀nà ńgbà tó ọ̀nà bá bọ̀ ọ̀nà gbẹ̀ngbẹ̀ngàn ìṣèlú wọ́n ní sọ̀nà bá bọ̀ ọ̀nà ní àbí wèrè ọ̀nà bá bá wèrè.
لا يسألون من الله سوى الله. لا تتبعوا ولا تسلك له أثرا.
Àjẹtùmọ̀ mi. Ìjọba ní sẹ́rí ń bọ̀ Ajẹ́tùmọ̀ bí àìkéwú dànù.
أكرمكم الله.
Sẹ́rílẹ̀-èdè ní. Sẹ́rílẹ̀-èdè ní. Hospital wa ológun. Ẹ wàá lọ ọ̀rọ̀ àbí wọ́n ti ń tà wọ́n wàá fi síbí wọ́n yọ márùn-ún fún yín.
After 5 days lọ rí dókítà rẹ. Ẹ̀yin ẹ lọ Mọ́kà, bẹ́ẹ̀ bá dé Mọ́kà, ah, láàyè ìlú ni ọmọ gbádùn lọ ni. Bẹ́ẹ̀ bá dé Mọ́kà tó bá ṣe ọ gbọ́ lárúbáwá òsì gbé ìbò tó sọ sí wọn wá ní dókítà ní ọwọlé. Yóò mọ̀ sọ fún ọ ya hajj ya hajj má tí ọba wa ní. Ọ ń sọ fún tó bá ṣe báyìí fún pé ó ti mọ̀ pé o ní òtútù nù yóò wá wọlé. Páálí ògùn ni wọ́n gbé fún ọ, kì í ṣe à ń yọ mẹ́rin fún ọ. Páálí ògùn. Àwọn èèyàn wa wọ́n lọ ẹlòmíín sì tún wá dé Nàìjíríà tán, ó tún wá di bàbá kẹ́míìsì. Ìwọ́n lọ gba ògùn. Wọ́n tún wá tà fún wa ní ẹ wọ ọmọ Nàìjíríà. Èyí ṣe kí lójú ó rí bẹ́ẹ̀. Àláwọn aṣáájú rẹ̀ ọmọ Nàìjíríà aláàkì àwọn aṣáájú, aláàkì àwọn gọ́vùnà, aláàkì àwọn pírẹ́sidẹ́ǹtì lẹ́yìn Yar'Adua, lẹ́yìn Muritala, lẹ́yìn àwọn Gowon, lẹ́yìn àwọn bàbá tó gba òmìnira fún wa. Pírẹ́sidẹ́ǹtì tán Nàìjíríà. Yar'Adua ní dá àlìjáná, ọjà pẹtrol padà wá, ọjà wálẹ̀, ọjà dísù wálẹ̀ jọ náà. Gbogbo ẹni tí ó bá ti ṣàánú Nàìjíríà dé, wọ́n kú ni àmọ́rú nǹkan náà. Ẹ káàbọ̀ bàbá, bí wọ́n bẹ lọ́hùn kí wọ́n kú ni àmọ́. Ẹ káàbọ̀. Àwọn sì wáá jọ bàbá Adédìbú.
لا تتبعوا ولا تسلك له أثرا فإنه تلقاء الله بالله.
Ó ti rí nù.
فإنه تلقاء الله بالله.
Dákun, Àlífà Mansuru tó bá yí pé kí n dákẹ́ máa já mi lé gan náà bá yí pé kí n múra dákun o. Torí wọ́n máa pé wọ́n máa wá pé Mansuru náà lọ́lọ́ gbé wọn wá. Yóò máa gbé bàbá. Bàbá wa ń sọ̀rọ̀ àdàbí ìgbà téèyàn bú wọn. Ṣèjọba lèyí táwa ń ṣe ní ìjọba ní rédèrèdè yìí. Alóníjó nínú àwọn aṣáájú wa. Alẹ́ ni tí èèmọ̀ nú ọkọ̀ ogun lẹ́yìn kọ́tàkìtì kí wọ́n fọwọ́ gbé ǹde. Ẹ̀wọ̀n eléré wa náà nù. Èyí tẹ́ melefele tóun dálẹ̀ làárọ̀ lọ́wọ́ yìí àìrán tán. Bàbá dojú agbójọ́ owó là máa ná ọ̀rọ̀ ni màá fún yín kínní gbogbo rán kálukú ti máa pa nísìnyí ebelefele ó lò sí ni lọ́dà alẹ̀ ẹ fún mi lákàntì nàmbà ìwọ pé wọ́n bá wá ń rù kú ọ máa retí kí kinní ó dún. Lèmi fi máa sọ fún àwọn tó bá gba àkáǹtì nàmbà mi nígbà tí retí ẹ̀ di ìsáyì tí ìgbọ́n kankan mọ́dà àdúrà mi padà. Wọ́n máa fi kinní ni wọ́n máa fi kóyà lómi ọbẹ̀ ni ẹ fún alákàntì nàmbà bá fún yín 250. Wọ́n máa retí ọ gbọ́dọ̀ gbọ́ kinní kan pọ́n ọ bọ́lá ẹgbẹ́ subhana rabbi àlẹ́ àlẹ́ alófe ní kan yóò subhana rabbi àlẹ́ àsìm ah subhana rabbi àlẹ́ àlẹ́ àsìm ó ti mọ̀ pé tí owó nǹkan ló dé òun ńgbọ́ ọba wò kí ni mẹ́sẹ̀gì àwọn eléré ibú MTN ni. Kí ló wí?
فإنه تلقاء الله بالله.
Sẹ́rílẹ̀-èdè lélẹ́yìí ẹ̀yin ìlú Apòmù sẹ́rílẹ̀-èdè ni? Sẹ́rílẹ̀-èdè ni? Sẹ́rílẹ̀-èdè láwa yìí. Bí ẹ bá gba ọ̀nà bòmí, tó bá gba ọ̀nà bòmí tí wọ́n bá dá ọ dúró kọ́dà wọn ò ní lo ìbọn. Ẹ dúró ni ẹ̀yin náà sì rọra dúró ẹ ní sáré ọ̀nà dàtẹ́ fi sáré pẹ̀lẹ́pẹ̀lẹ́ lẹ́ẹ̀mọ̀ pé kọ́kọ́rọ́ ní sà àmọ́ bá bàyín lójú ọjọ́. Ṣèjọba ni ṣé bẹ́ẹ̀ lọ́nà ilé ti yín rí? Ṣé ìbò àwọn ìyá yín, ìbò àwọn ìyàwó yín, ìbò àwọn ọmọ yín sọ̀hún ló gbé yín wọlé? Bẹ́ẹ̀ tí ẹ̀ kúrò ẹni tí ò wọlé tẹ lóun lọ wọlé náà asádìbò. Ìyá yín díwájú Ọlọ́run, gbogbo aláṣẹ Nàìjíríà ẹ pàdé Ọlọ́run. Ẹ wàrà tẹ́ ẹ fi ní wa. Ẹ wo ní ìlú Apòmù yín nísìn, àdúgbò mi ń bẹ láti bí ọdún mi bẹ tí wọ́n ti ń ṣèjọba yìí bọ́ tó mi lò mẹ́jọ ẹ Adébẹ́sọ̀lá ló tiẹ̀, kíní ló tiẹ̀, ẹ ọ̀kan ló tiẹ̀, àdúgbò mi ń bẹ wọn ò ní omi ẹ̀rọ dì sí.
على كل ما نشكو الحكومة قوم.
Ọ̀yá yìí Adétúmọ̀ bí.
وكل مهم بل وكل يفيدنا.
Ó tiẹ̀ tó bá wá kàmpé ṣe é rí níta abẹ lọ́hùn ní àkọ́kọ́ àwa aráàlú yìí, àwa ọmọ Nàìjíríà, ẹ jẹ́ abẹ lọ́hùn kọ́ lọ́hùn dá wa lọ́la kọ́ ká òsì kúrò lára wa. Irú rédèrèdè tí wọ́n ṣe ta àgbádùn wọn yìí Tá a bá fi lè gbọ́ pé wọ́n ní gọ́fìnà ní ká pàdé òun ní Central Mosque. Wọ́n ti wá ta tẹ́ǹtì síbẹ̀, gọ́fìnà ní aago 8:30 ló mú ẹ̀yin jẹ̀mọ́. Ẹ wá wo òun àwọn àfa àwọn alákọ̀ọ́gbà ń sáfù wájú ẹ̀. Bàbá yìí nísìnyí nígbà tí kò bàbá gómìnà ti dé, á pe àfa wa jínikírun kí wọ́n wẹ́lkọ̀mù gọ́fìnà. Lẹ́yìn náà àfa wa àti ṣèǹtọ́lọ́hún fẹ́ kọ́dà bó ti kọ́ tọ́ Ọlọ́run náà ní gbogbo àdúgbò wọn, àti ṣèǹtọ́lọ́hún fẹ́ náà ló lóun jẹ́. Àwọn ni wọ́n wá bá wa ṣe wá sí ṣókí fún bàbá gómìnà. Ẹni tá a pèpè wá ṣe wá sí ṣe bí ti ń jẹ wá ń yà kọ́lá là ṣe wọn lérí ìjòkó pé Ọlọ́run ó bì yín, Your Excellency. Àlìkáwà ní tẹ́ ẹ ṣe wọn ò lè pa ọ́.
طريق
Níbọ̀ mọ́kẹ́wù mọ́ gbóná.
نعم.
Kò lè pa ọ́. Ọmọ ọmọ bó ti máa gbé kalẹ̀ ní His Excellency, gbogbo àlìkáwà ní tẹ́ ẹ bá wa ṣe ní stéètì wa bẹ́ẹ̀ bá mú sẹ́yìn àtọ́lọ́run lẹ́lẹ́jọ́ ẹ pàdé ẹ̀. Àwọn ò lè dúnyàn lọ́rùn, wọn ò lè fìyàn sẹ́wọ̀n lérí yìí o. Àfa àtàwọn kékeré ẹ bá wa àdírẹ́sì gọ́fúnà ẹ̀ sí wá sí díẹ̀ wọ́n máa gbé. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ. Ṣé eré ibú yìí náà ni kó tún kọ̀ntínú?
طريق وتعليم كذلك زرعة.
Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe, owó wa ni kó kọ̀ntínú kó máa jí kó.
طريق.
Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe, ṣé gbogbo ìgbésí ayé wa ni kó máa fi dáǹsì.
طريق.
Orílẹ̀-èdè ni ọba kówó jẹ lu China, wọ́n lọ China, ọ̀ ń kówó jẹ kò sí à ń àjọyìn àwọn àgbẹjọ́ àwọn agbèmí náà tún lọ kọ Supreme Court of Appeal kò sí China o. Ẹ wò ó wò sóko jẹ, ó kó 5 billion jẹ irú ti Kogi, òun tún wá jẹ fìlà, wọ́n tún lọ pàdé pẹ̀lú Nàìjíríà mọ useless. Ọlọ́run àmọ́ láwọn èèyàn rẹ̀ lórílẹ̀‐èdè yìí. Èèyàn jí owó tó bá ń kó ẹ wá lẹ gba béèlì ẹ with 500 million out of 100 billion. Bàbá wa ń sọ̀rọ̀ yóò dàbí pé èèyàn ńlá làṣẹ Nàìjíríà, ṣé Nàìjíríà ò ti lálàṣẹ completely? 500 million èèlò bí ìgbà téèyàn tú àpò rẹ̀ sí tó ọ̀rọ̀ amúhoro rẹ̀ sí kan báyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ní 500 lọ́jẹ́ nínú 100 billion. Ọwọ́ wọ́n tún wá gba béèlì eléyìí hùn àwọn adájọ́ Nàìjíríà. Ta ni wọ́n kàn ní èso lọ́wọ́ tí wọ́n yẹ kọ́ síwájú kóòtù ipe mbolo tún lówó sí máa sọ tí ọba dáhùn kádájọ́ pé ẹ mú ẹsẹ̀ òsì náà ìṣó six ẹ kan òun náà pa níbo ló ní nǹkan sí nísìnyí ọmọ kà á fún wa yìí níbo tí fún wa lówó níbẹ̀ ń lu ẹ̀ tí ń gé òkì nísìn ẹ̀yẹ wá gbé mọ́tò ẹ̀rẹ́ ń lọ Kogi ẹ̀ bá múra ẹ̀ ra táyà mẹ́rẹ̀ẹ̀rin mi, ẹ̀ ra táyà mẹ́rẹ̀ẹ̀rin mi. Sẹ́rílẹ̀èdè lélẹ́yìí? Ṣèjọba là ń lò lọ́wọ́ yìí? Sáwọn aṣáájú làwọn wọ̀nyí. Àfa ẹ wá wọ lọ́hùn. Ànábì wa kọ̀ǹtró ayé.
Àdúnyà sùkọ́tún.
Khalifa Mansur Din Ọlábọ̀dé, Amiru àwa Jamzam, èèyàn dáadáa ni ẹ̀yìn ìlú Àpòmù, èèyàn dáadáa ni. Ah, tí n bá pè èèyàn léèyàn dáadáa, ah, ẹ dákun ẹ gbà bẹ́ẹ̀, èèyàn dáadáa ni. Torí tí ọba rí bẹ́ẹ̀ mi kì í sọ pé ó rí bẹ́ẹ̀. Ìbẹ̀rù ẹnìkan láti sòótọ́ fún láyé, kò sí owó ẹ̀ láyé. Ìrí olúwẹ̀ ọ̀yà ní ẹ bá pa àwọn afá ẹ̀yà ní pè mí mọ́ lókun, àmọ́ mo ti sọ yíhun ná. Ọlọ́run ò sì fọlọ́dọ̀dọ́ lẹ̀. Ẹ̀yin tẹ́ bá bọ̀ nídìí àbá Mansuru Din Khalifa àwa Jamzam, Amiru àwa Jamzam lónìí, ẹ mú lọlé. Ànábì kọ̀ǹtró ayé, ọbẹ̀ ẹlẹ́bọ̀ọ́sẹ̀, ànábì bá àwọn ẹlẹ́bọ̀ọ́sẹ̀, ànábì bá àwọn Kírísítẹ́nì ọba wọn, mùsùlùmí ọba wọn. Kódà ànábì tún gba ẹ̀tọ́ ẹlẹ́bọ fún lọ́wọ́ àwọn mùsùlùmí wípé àà èyí ṣe pé nítorí tí èsì Islam gbé nǹkan ẹ̀ fún, ó sì gbà lọ́wọ́ mùsùlùmí, ó gbé ẹlẹ́bọ padà. Ìwà ni wọ́n lára ànábì ni wọ́n fi join Islam. Ìwọ mùsùlùmí tó bá kọ́lé tán táwọn yẹn wá bọ̀ pé ẹ̀dẹ́kun afẹ́rẹ́ ti lé ní Àwa ṣe NYSC bíbá yìí tó wọ́n ti wá retain mi, so mo wá fẹ́ gba self contained. Ọwọ́ abẹ́rẹ́ pé mùsùlùmí náà àbí Christian? Tọ́wọ́n wá ní Christian ni mí. Á inú ilé tiwa ní àwọn ilé gba Christian sílé o, èyí ṣe mùsùlùmí gidi, èyí ṣe mùsùlùmí gidi. Ah, mùsùlùmí ní àbí Christian? Ah, ẹ dàbí ẹlẹ́bọ ni àwọn. Ah, ẹlẹ́bọ ẹnu ilé tiwa ní wọlé yìí láti yìí tẹ́bi délé géètì tó wọlé kàn mùsùlùmí gbogbo wa, àwọn ilé gbẹlẹ́bọ sílé, èyí ṣe mùsùlùmí.
الله.
Sẹ́lẹ̀bọ tiẹ̀ ní abẹ́lẹ́bọ tọ́lọ́hún. Tá a sọ fún ọ pé kò ní kírun kó tó kú láyé, tá a sọ fún ọ pé kò ní ṣe Hajj kó tó kú láyé, ìwọ gan tá a sọ tó wà parí tiẹ̀ sí.
الله.
Ànábì wa kọ̀ǹtrol ayé.
والناس مشتهرون.
Àdúnyà sùkọ̀tàn, ayé ọjà kan ni.
والناس مشتهرون.
Báyé tí ń jẹ́ ọjà ṣe rí ìlú ọkùnrin yìí, inú mi sì dùn bẹ́ẹ̀ ti farabalẹ̀ yìí, ẹ máa gbádùn Ọlọ́run.
آمين.
Kódà àwọn ọmọ ọ̀rá ìsà kọ̀ọ̀kan tí mò ń rí, ojú wọn kú làmọ́ wọ́n ti mú pẹlẹbẹ. Ó lọ sí ọmọ gbogbo.
الدنيا سوقة والناس مشتهرون.
Àmírù àwọn Zamzam wá orí ayé ọjà kan ni.
والناس
Àwọn èèyàn ni ó sì nájà ọ̀hún.
وهي تنقسم إلى قسمين.
Ẹ̀yin ọ̀tọ̀ nkùnrin dẹ̀ bẹ́ jòkó. Bọ́jà náà tí wọ́n ń jẹun báyé tí ń jọjà tó ṣe báwo èèyàn lánàájà náà ẹ wá wò wọ́n yìí ẹ̀tàn kásìmù ilà kìsìmẹ́yìn.
إلى قسمين.
Bàbá wa Kàlífà pé ọjà náà wá pín sí méjì.
أولها سوق محمد
Àsì ńlọrin ààrẹ ni Yorùbá Ànábì.
صلى الله عليه وسلم.
Àkọ́kọ́ nú ọjà ni ta ló pín sí méjì? Àkọ́kọ́ òun lọ́jà tànàbí Muhammad.
وثانيها سوقة الشيطان.
Àmírù àwa Zamzam nílùú Àpòmù tá a wá bá lónìí. Ọjà ẹlẹ́ẹ̀kejì òun lọ́jà èṣù, èṣù ṣètàn ṣàìtàn, ọjà tiẹ̀ ẹlẹ́ẹ̀kejì.
وأما سوق محمد
Àmọ́ ẹ̀yin ìlú wa Àpòmù, ọjà tànẹ́bì tiẹ̀ gbọ́n.
ففيها التوحيد.
Bẹ́ẹ̀ bá dénú ọjà tànẹ́bì tàwí fàfíhà tawhid, ìmọ̀ nípa Ọlọ́run ẹ bá nu ọjà tiẹ̀.
أكرمك الله. والهدى.
Wàlíhúdà ẹlẹ́ẹ̀kejì tẹ́ bá nu ọjà nẹ́bì, ìmọ̀nà, ìfinimọ̀nà, ìmọ̀nà Ọlọ́run.
وخلق الحسن.
Wa khulqul husni, àtiwà dáadáa. Ọmọ ìyá mi ti ń bẹ mọ́lìdì lónìí, ṣé wà rẹ̀ dáa? Ìwọ ọkọ, ṣé wà rẹ̀ dáa? Ìwọ ìyàwó, ṣé wà rẹ̀ dáa? Nínú ilé mi, ìwà ìyàwó dáa, ọkọ ń ṣe èrè. Nínú ilé mi, ìwọ ọkọ dáa, ìyàwó ya wèrè. Nínú ilé mi, àtọkọ àtìyàwó wèrè ni wọ́n. Èwo lè tí ọmọ nù ẹ̀? Obìnrin tó bá sọ̀rẹ́ńdà fọ́kọ, àtọ́jú wọn ni. Èmi máa ra ń jẹ, ń gbé mọ́tò mi lọ ọjà, ń lọ ra gbogbo tá a jẹ. Bọ́kọ̀ mi ó ti gbẹnu òkè wọlé wa ni. Mọ́lẹ́lẹ́ran tèmi. Gbogbo tí ẹ̀ máa jẹ, mo ní kọ́sítọ́mà tèmi, èmi lọ rà. Kùránù ọ̀tá kù, àdìsí ànábì ọ̀tá kù. Kò sí tí wọ́n dá sí. Bí wọ́n ra sọ ilé ìwé ìyàwó ẹ̀ ní rà. Bí wọ́n ra kámpásì ọmọ ìyàwó ẹ̀ ní rà. Ìwọ́ wá joyè mo ti rè èlùbọ́ mojú lẹ́wọ̀n o, yà lọ wá dáàfin jẹ́. À, ìjẹkújẹ ló ń jẹ. Ìjẹkújẹ ló ń jẹ.
Kò sì dá bọ́rọ̀ bá kan ohun ọmọ yóò wo kalẹ̀ níbi kòkó orí olóṣì kò ní lè bọ̀rọ̀ ọmọbìnrin ọmọ pé èé ṣe ẹ kí ló dé. Ẹ̀rí inú àwọn obìnrin náà dùn, ó ti yé wọn.
ففيها توحيد.
Inú ọjà nẹ́bì ìmọ̀ nípa Ọlọ́run bẹ́ẹ̀.
والهدى.
Ẹsẹ̀ brọ́dà wa ẹ bàrí dáadáa, ó ti náwó, ti ná gbogbo dáadáa, agbára Ọlọ́run ò ní jẹ gbèsè.
آمين.
Èyí ṣe tí gbogbo yín wá ń lọ lẹ́ẹ̀kan náà báyìí. Bóyá wọ́n tún lọ ibì kan ni, mo sì láìkí wọn, wọ́n wá ti báàgì ti báàgì ni, àlùkò gbé báàgì ẹ̀ dání. Ayé làwọn mi ò jẹ kú. Níbi wọ́n ti ṣẹ̀ṣẹ̀ máa wá kíní kí tó ọmọ ṣẹ́jú síyàwó ìyàwó lérí iṣẹ́ à wọ́n gbé tiwọn wá ni. Ẹ̀yin gbọ́ tiẹ̀.
وحسن الخلق.
Inú ọjà Anabi Muhammad, ìwà dáadáa bẹ́ẹ̀.
وصلة الرحم.
Wasilatu rahimi, ká so ẹbí pọ̀ nbẹ̀nbẹ̀. Gbogbo ẹ tí ọba yà sọ̀rọ̀ ẹbí kò ní bá Ọlọ́run dáadáa. Ọlọ́run láwọn ẹbí rẹ dọwọ́ rẹ gbọ́dọ̀ jẹ́ wọn já. Kọ́dà tó bá gbóúnjẹ fún wa báyìí, o dúró bẹ̀ wọ́n pé ìyá kínní ráìsì tí mo tún ní kí n gbé wá fún yín ni. Sójú rẹ̀ náà wọ́n fi wá bẹ́ ráìsì wọn wá dànù pé wọ́n mọ ráìsì òfò tí ń gbé fún wa, àmọ́ bí ó ti rówó ráìsì òsì tí ń gbé fún wa. O dúró tí wọ́n fi ń dànù. Ànábì náà gbọ́dọ̀ bínú tún gbé mi fún wọn. Ibi tẹ́bí kírítíkà dé, ẹbí tiẹ̀ ni wọ́n ń gbé gbà náà. Ha! Ẹbí wa yóò ní yanjú mọ́sẹ̀. Bí o ti ní yanjú mọ́ ni ọba Ọlọ́run jọ́tọ̀ bọ̀ lọ.
وإنفاق في سبيل الله.
Nínú ọjà ní Muhammad, infaqu fi sabilillah, ìmọ̀ náwó sójú ọ̀nà Ọlọ́run ẹ̀bẹ̀ẹ̀bẹ̀. Gbogbo owó tí ẹ bá ná ní lónìí, ẹ mọ̀ pé Ọlọ́run lẹ ná fún. Kọ́dà parada ìní nájú bí wọ́n bá ti ń pè wá jáde 200 náà ní ìmọ̀ náà ha mọ̀ sí bẹ́ẹ̀. Ìwọ náà mọ̀ pé ó ní jù bẹ́ẹ̀ lọ. Bal insanu ala nafsihi basira. Ẹ̀dá náà ríra rẹ̀, Kùránù nù, ẹ̀dá náà rí rẹ̀. Má sàrùn sọ́lọ́run. Wo tó lé 2024 tó ọba 2025 la wà yìí. Bóyá ní ìlọlọ́run ó ti ṣàánú rẹ lónìí.
واستقامة على دين الله.
Nínú ọjà nẹ́bì, istiqamatu ala dinillahi. Bàbá wa Khalifa, ká dúró ṣinṣin lórí ẹ̀sìn. Báwọn bàbá yìí ti dúró, ẹ̀wùjọ wọn ti bí wọn sáyé títí wọn ìdàgbà báyìí lórí ẹ̀sìn náà bàbá dúró sí. Àwọn ẹ̀sìn tí wá sẹ́rù gbogbo ni Ramadana ní bọ̀ yìí, obìnrin mi bẹ̀ níyà yìí, ìjọ márùn márùn ní fi ṣe èkó oṣù nù Ramadana. Ẹ wo iye ìjọ márùn, ìjọ márùn, ìjọ márùn tó dájọ́, yóò wá dájọ́ bẹ́ẹ̀ tí èkú kò tí ẹ gbìyànjú kó wọ́n san. Ọlọ́run ò sì mú yóò jẹ àgbákò ìyanu sáré kó tó kan gbangba wájú Ọlọ́run. Àwa lọ Mọ́kà, ọlọ́ ṣe yín, ó ṣe yín, agbọ́pọ̀ ó ṣe yín, gbogbo ẹ̀sìn nǹkan ẹ̀sìn sọ́pẹ́ lára ẹ̀. Ọ̀mà ní àjọ náà bá a dà, òwò ọjọ́ yìí wọn lásàlátù kí wọ́n kọ́ yín. Àmọ́ gbọ́dọ̀ gbọ́ pé pàṣẹ bọ̀ wá sí rí òun ní ọkọ̀ débẹ̀, ọwọ́ amọ̀ra kankan kan pàṣẹ ò sí sọ̀lù òun ní kọ́kọ́ jọ. Tọ̀hún pé ẹ wo bàbá yín ní wíwú yín pé bẹ́ẹ̀ ni yín ọ̀bá dàrú sọ tọ́jú bàbá rẹ lé, ẹ wo bàbá yín, wọ́n náà sì mọ̀ pé bàbá rẹ ọ̀gbádùn ayé.
واستقامة على دين الله.
A ní àti dúró ṣinṣin nínú ọjà nẹ́bì lọ́wọ́.
وتقوى الله.
Ìbẹ̀rù Ọlọ́run, ìpáyà Ọlọ́run nínú ọjà nẹ́bì nínú ẹ̀ lọ́wọ́.
وبر الوالدين.
Wàbí rúwálídẹ́ẹ̀ni.
وبر الوالدين.
Wàbí rúwálídẹ́ẹ̀ni.
أكرمك الله.
Àti ṣe dáadáa pẹ̀lú bàbá àtìyá. Gbogbo ọmọ tí ń jẹ tó dùn láyé lónìí tíya rẹ̀ jẹ tó bá rí, ò ní lábọ̀. Ìwọ ń wọṣọ rẹ̀, ọ̀ ń wọ bàtà rẹ̀, séènì tó jí ire níbẹ̀ lọ́rùn rẹ̀, ìyá rẹ̀ wá ń wọ nítorí ọwọ́ ló sùn re olóòkú re, méjèèjì ò lè jẹ́ tiẹ̀.
الله.
Ìjọ fọṣọ ìyá rẹ̀, ìjọ wá láti ilé ọkọ rẹ̀ pé màmí, mo ní kí n wá wò yín lónìí Sunday, àwọn aṣọ yín wò lọ́dọ̀ tí kọ wá bá kọ bá àwọn alájà fọ, kọ gbánulẹ̀ màmá rẹ̀, kó fi pàfún sí gbogbo ẹ̀ pẹ̀fún kọ fún wọn sí. Ìjọ ṣe bẹ́ẹ̀, ìjọ tó ti délé ọkọ rẹ̀, bó ọba lè fọ́ kó fún dájú náà, màmí àkàsọ yín wájọ Sunday. Ìjọ ṣe bẹ́ẹ̀.
Ìyá rẹ̀ ń jẹ ntọ́ bá rí, ìwọ ń jẹ ntọ́ fẹ́, ọwọ́ ló ó kú re. Ìwọ ọmọ, aṣọ tí ń bẹ lọ́rùn bàbá rẹ̀ ń jọ jímọ̀ tá a fi kí tán, iná bàbá rẹ̀ tó wọ̀ wá jímọ̀ tòní, wàṣọ tí wọ̀ wọ̀, ìwọ ń pààrọ̀ aṣọ bí ọ̀gá, bàbá rẹ̀ wọ́n tọ́ bá rí, ọwọ́ lò ní ògógóró kú, ògógóró náà ni ó pa ọ́, ó lè escape ẹ̀. Bàbá yẹn ṣe wàhálà, ọ̀talẹ̀ rẹ̀ torí kó rówó pólì san, ọ̀talẹ̀ tó kù lọ́wọ́ ẹ̀, ilẹ̀ tó yẹ kọ́ kọ́lé sí, ọ̀tà torí kó rówó yunifásitì san, ọ̀fẹ́ kọ́ sẹ́rú, ọ̀fẹ́ kọ́ bẹ́gbẹ́ mu, ìwọ́ wa ń wọ́n tó wọ̀ ọ́, ń kọ́kọ́ yìn, ọ̀ ń sí ọyẹ́ sẹ́rí. Àwọn lọ́wọ́ ìyá rẹ̀, alọ́wọ́ bàbá rẹ̀, bàbá rẹ̀ bẹ́ẹ̀ ń sọ pákó, ìyá rẹ̀ bẹ́ẹ̀ bí títí ń ta ẹran, oúnjẹ tẹ́ran jẹ. Ìwọ́ wa ń gbádùn ayé, ọwá ní yọ̀ yìí ọ́. Olùsíwá lọ sí pósítà, òun bẹ́ẹ̀ jẹ kánsẹ́lọ̀. Bàbá rẹ̀ ní wọn lọ sí, ẹ̀wọ̀n tí ẹ lẹ́yìn. Ó sì gbẹ̀yìn dàtọ́ bàbá wò lẹ́yìn pé ìwọ kọ́dà kánsẹ́lọ̀ nìkan kọ́, kánsẹ́ gé òní rí.
وكف عن محارم الله من زنا.
Wakafu amaharimi.
الله من زنا.
Amaharimi Allah min zina. Inú ọjà nábìlì yìí náà wà. Kí ni rí? Ìkóra ẹni níjànú, ìkóra dúró kó òbí tọ́lọ̀ ń ṣe léwọ̀. Ẹ wo sìnà, ẹ wo sìnà ti gbáyé. Bàbá wa Ọbásanjọ́, Ọlọ́run jọ dáa fún bàbá yẹn. Wọ́n dá díẹ̀, wọ́n dá wàhálà díẹ̀ lẹ́nu ayé. Àmọ́ Ọlọ́run jọ dáa fún wọn. Torí pé wàhálà tí mo ní bàbá dálẹ̀, ẹ gbọ́ dáadáa. Sìnà ń bẹ tẹ́lẹ̀. Àmọ́ ńgbà tí bàbá tí wọ́n introduce handset yìí sáyé tọ́lọ́run ní ká gbà á. Ẹ gbọ́, sìnà wá di gbàǹjo. Kò sí wàhálà ẹ̀ẹ́n dákun ṣé bá wàláyé ọmọ wù mí, èyí tí n bá ti rí ọ, kò sí gbogbo wàhálà. Àwọn bàbá táwọn ṣe wàhálà rú yìí ò ní. Àwọn bàbá yìí wọ́n ṣe wàhálà kí wọ́n tó rí ìyàwó fẹ́. Àdíjá, ọ̀rọ̀ tí ń bọ̀ sọ náà ni Àdíjá nù ní mẹ́lì kan o, àwọn nìyá yìí. À ń bára wọn sọ̀rọ̀ náà nù bá. Àmọ́ nísìnyí, báwo ni Ọlọ́run, mo ṣe ń wẹ̀, mo ti admire ẹ̀, jọ fún mi nọ́mbà ẹ̀. Àwọn bàbá ìwọ́n náà rẹ́ rí.
وشرب المسكرات.
Ẹ rí ọ̀rọ̀ obìnrin, àmọ́ bọ́lá wọn ti ṣe gbogbo wájú àlìkìyàmọ̀ wọ́n na ẹlòmíì, eré rẹ̀, ìfun rẹ̀ ó sì jáde. Àwọn obìnrin, Ọlọ́run kó ṣàánú wa ni. Gbogbo kí ni bàbá Ọbásanjọ́ gbé kí ni sẹ́ẹ̀tì ilé wàhálà dé ni. Ọmọ wa mo kó ẹ̀jẹ̀ náà, òun náà ni ẹ̀, à ń fojú sọ, à ń fẹnu sọ, à ń gbé ẹ̀sọ́ ìwé dá lóhùn bẹ́ẹ̀ tí ó lè sọ kínní. Ókè, fún mi nọ́mbà ẹ̀. Kò síbi tá a ti lè gba nọ́mbà òun, àá tún bẹ lójú sánmọ̀. Bá a dọ̀hùn ni, bá a dọ̀hùn ni àyè mà. Wọ́n lè gbé kínní òun jáàkì, bá a parẹ́ sókè ní àmà. Tá a tẹ̀tẹ̀ bẹ̀rẹ̀, ìrìn 5 hours láàrin, àwọn èèyàn wá sì ti bẹ̀rẹ̀. Á já alára fa fún mi nọ́mbà tó dé bàbá dé sí Nàìjíríà padà. Ah, lọ́furufú. Ah, la ilaha illallah. Wàhálà wa dá ogun ẹ lẹ̀.
وشرب المسكرات.
Afa amiru àwọn jamsam, Ọlọ́run ní ṣe léyìn láti mọ fún ọ. Bí ìbá ṣe pé Ọlọ́run wo tànẹ́bì máa wà láàánú. A ti lọ ayé tán, a ti lò ó gbó. Ẹ wá wáyà, ẹ wáyà Al-Kùránì. Ẹ wá pé wa ma arsalinaka.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Ẹ̀yin ìlú wa, ìlú Àpòmù, wa ma arsalinaka, ìwà nẹ́bì ìran ní kankan.
إلا رحمة للعالمين.
Ẹ̀yin jamzam, illa rahmatan lil alamin. Ààrẹ ní báwa ké Kùránì.
وما أرسلناك
Àsín lọrin.
إلا رحمة للعالمين.
Bàbá wa Khalifa, ẹ wá gbọ́, wọn rán wa nẹ́bì ní kankan. Báwọn bàbá wọn yìí bá ń tú tàfsírì tiwọn nísìnyí, ara èèyàn balẹ̀, wọ́n máa mú hikima wá, wọ́n máa àwọn ní. Ìran ní kankan ìwà nẹ́bì Muhammad.
إلا رحمة للعالمين.
Tí mo rán náà ní kọjá àánú fáyé. Bí ìbá wa ṣe bẹ́ẹ̀, ẹ wo bí aláyé dé.
Àwọn ìjọ míì ẹ̀yìn ìlú Àpòmù, bàbá wa Khalifa, àrà tá à ń dánú ayé nìsín, àwọn ìjọ míì ọ̀dà tọ́lọ́run tó fi pamọ́ rẹ̀. Wọn ọ̀dà ẹ dákun, àwọn tí bá dé ẹjẹ́ máa mọ̀ wọ́n. Ọ̀gá wa Alhaji Muhammad Taofik Taptad, báwo ni petroleum kí bàbá wa mọ́mọ́ gbà wọ́n sì mọ báwọn yẹn bá sọ̀rọ̀ nísìnyí wa ní ẹsẹ̀ mẹ́fà náà gbogbo wa, ẹsẹ̀ mẹ́fà náà ní ọgbẹ́ yìí wa sáwọn pàlìpàlì yìí náà ẹsẹ̀ mẹ́fà náà tí wọ́n ní.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Abẹ́lu Àpòmù yìí, ibẹ̀ la wà, ìlú Àpòmù, Ọ̀ṣun State, ibẹ̀ la wà yìí. Abẹ́ lọ́dọ̀ àwọn Jamzam, àwọn jàmá dáadáa. Wa ma arsalnaka, ìwà nẹ́bí ìran ní kankan illa àyàfi kó jẹ́ rahmatan àánú lil alamina.
وما أرسلناك
Ẹ bá mọ Kùránù kẹ́rẹ́
إلا رحمة للعالمين.
Aliba wa Aliba Mansurudeen tọ́gbà wà lálejò lónìí. Mo níbi tá a lọ ayédè, àwọn àjọ kan ò ló débẹ̀ tọ́lọ́run fi kílí àwọn kò lẹ̀. Àwọn àjọ Ṣùáìbù òṣùwọ̀n ní tiwọn, ẹ má ka òṣùwọ̀n létí mọ́, ẹ má yọ àbẹ́là sídàjì ìgò mọ́, ẹ má tí wọ́n nu. Nígbà wọn ọ̀gbọ́ mo sì pa wọ́n rẹ́, bóòrùn bá mú èèyàn bọ́ bòógì bòógì ni wọ́n ń bọ́ sí, wọ́n sì ń gbé hàn.
وما أرسلناك
Àbí kíni?
إلا رحمة للعالمين.
Àwọn ìjọ Sálíù ràkúnmí ẹ gbọ́dọ̀ ṣe nǹkan kan fún ọ̀rọ̀ pọ̀ ńbẹ. Wọ́n mú ràkúnmí fakọ̀rúwà, wọ́n ṣe tí wọ́n ṣe pẹ̀lú ẹ̀. Ọlọ́run nígbà wọ́n ṣe bẹ́ẹ̀, fàdámúdámà alayhim rabbuhum bizambihim fasawwaha.
ولا يخاف عقباها.
Ó lè gé ni.
فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها.
Ọlọ́run ní fàdámúdámà alayhim bizambihim, èmi Ọlọ́run mọ̀ ń dáadáa sí wọn bizambihim pẹ̀lú ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀.
فسواها.
Wala yakhafu uqbaha. Ẹ dákun, ẹ̀dá bá gbọ́ Ọlọ́run yẹn bí kò ní Allahu Akbar. Ọlọ́run ní wala yakhafu uqbaha. Nígbà mọ̀ pa àwọn ẹrẹ́ tí mo ládàá sí wọn tán, wala yakhafu, èmi Ọlọ́run ọ̀wá kíá uqbaha, kí ni ó tẹ̀yìn ẹ̀ wá.
وما أرسلناك
Bọ́bá kan bá wí àwọn apá.
إلا
Bọ́bá kan bá sọ báwọn tó ṣe rere rere tó ní èmi kábíyèsí ìwọ̀n àrètí tí ó tẹ̀yìn ẹ̀ wá á pa ọ́. Who are you? Wọ́n tó onílé ti tọ́ jẹ. Àmọ́ tàtẹ́ rí wọn níjọ tiwọn. Ọlọ́pàá kan bá ṣe é déédéé tọ́kọ́ yìnbọn sókè tí kálukú kan fọ́nká tó yìnbọn báyìí tó bẹ́ẹ̀ nìkan lẹ́sẹ̀ ẹ̀ dá àwọn kan mọ̀ lọ́tọ̀ pé àlàyé èèyàn ló pa yín náà wọ́n ń súnmọ́ nu o. Nísìnyí lọ́gbọ̀n táwọn kan wà pé ẹ gbà mọ́ lọ́wọ́ ẹ̀ ọ́ nísìnyí wọ́n súnmọ́ yìí wọ́n pa kíni. Àní kí ló máa tẹ̀yìn wá òun yìnbọn nìyẹn ẹ gbọ́ gan. Àwọn ọmọ táwọn ti wọnú gbó lọ lórí pé bàbá ọ̀sẹ̀ lẹ́ẹ̀kejì nígbà bàbá sì débẹ̀ díà mọ́tò dá iná bàbá ń gbà ẹ róore kankan lára ẹ àfi díà oore òun lẹ́rí lára ẹ̀ nísì lẹ́yìn díà dá iná. Àwọn ti lọ sóògùn, wọ́n ti ṣe gbogbo ẹ̀, Ọlọ́run sì ti di ó sunko. Ó ní yìí wọ̀ yìí wò. Ọlọ́pàá sọ̀bọ́n rẹ̀ káà ìbọn wọlé, ọlọ́pàá gbé Peter inú ẹ̀ ń ta o inú ẹ̀.
وما أرسلناك
Ọlọ́wọ́ níbi ní gàgà.
إلا رحمة للعالمين.
Àánú òun ni mo ní ọ jẹ́ fáyé. Ẹ wá wo táwa ń dá lára lónìí, Ọlọ́run sì wá ń wo tànẹ́bí máa la ibi àti kóònù. Ọmọ ń bá yẹ ẹ sùn nísìn.
Nítorí mo fẹ́ ti Yahoo plus. Ẹ tọ́lọ́run ti tọ́lọ́run ráwọn náà àwọn ń sake ní owó ní òtún jẹ́ fáwọn náà.
Wa amma su'u
Ìgbà wa wá lọ ayé dé bí ìbá sọ lánàá nàbì. Ọmọ tàn yẹ ìlú oko, ó sì ti mú jígà dání. Nígbà wọn lè rí ìyá ẹ̀ ní kó mú wa, ìyá sì ṣáájú. Ààlà tó ní wá fi hàn ọ́ torí ikú ọ̀dọ́jọ́ àrùn òtóṣù, ìyá ọmọ pé yọ pa òun. Ìyá wa ń pé sórí ìyá yín, ó fi jígà sí àyẹn ní agbárí ní ọpọlọ ìyá sì bọ́ta, ó sì kìyà mọ́lẹ̀ bẹ́ẹ̀ náà, ó sì gé e, ó gé e rí, ó sì sìn ìyá gbódúkú yòókù nínú ayé yìí. Ọmọ tó pa bàbá ẹ̀ ń bẹ, ọmọ tó ọ̀rẹ́ ìtàn bàbá ẹ̀, ọ̀rẹ́ ẹran ìtàn bàbá ẹ̀, èyí ò náà ń bẹ, ó sì tán bàbá, ó sì rẹ́ ẹran. Ah, la ilaha illallahu Muhammadu rasulullah. Ẹ gbogbo ń tàn sí àmọ́ lọ́run wá òun láàyà yìí, wa ma arsalinaka illa rahmatan lil alamin.
وما أرسلناك.
Mọ́lẹ́ gbọ́dọ̀ mú tí ọtí ló ń jẹ yín ọlọ́kadà mi sí èrè sójì láàárọ̀ tí ń wọ́ mu masínì ná kíní àjámu níbi mẹ́rin lọ́kọ́dà kíní gbóná ó sì dà sọ́nà fún nkọ́kọ́ wa ń wò báyìí, ẹni ọkọ́kọ́ gbé ní sẹ́ẹ̀rí náà dáadáa, àwọn ọmọ orí náà ẹ̀hún gan. Dírẹ́fà tó fẹ́ wa àwọn èèyàn láti yà yín Apòmùlé Èkó tó kọ́kọ́ wá lọ ọkọ́kọ́ mu ọtí ná, wọ́n ní wọ́n wà lọ́dọ̀ ọ̀yà kínní bẹ̀yẹn, ọtí ní ń dà ń dà ń dà, ó mú yó òun ní ọ̀wà wà wá. Ẹ lọ kẹnu olú ẹ̀ bẹ́ẹ̀ nu àjàgbé, àwọn àjàgbé tó gbé ní tí wọ́n dàrú tẹ́lẹ̀, àmọ́yé òǹkà táwọn aláwọ̀ ọ̀pá láyé ká yóò tó tán, yóò tó lọ́ọ́ fi lú ẹ̀kún wọn. Àwọn náà ń bá lọ bẹ́ẹ̀. Èyí irun ẹ bí mọ́wọ́ lónìí, gbogbo ẹ̀yin tẹ́ wá wá sí lọ́dọ̀ àfa àwa Khalifa Jamzam, Amiru àwa Jamzam, Sheikh Mansurudeen Al-Khalifa, ẹ dì mọ́wọ́ tó ń bá ń jẹ́ mùsùlùmí, tó ń bá ń jẹ́ mùsùlùmí bíbá yìí lẹ́nìí tí wákàtí márùn-ún ọba mọ́ ọ la ò lè kúre. Gbogbo ẹ̀yin wọ̀nyá wa tẹ́ ẹ̀ mutí, tẹ́ ẹ̀ máa ní àsẹ́ńbìlì, tẹ́ ẹ̀ tí mùmú kú mu, ẹ jẹ́ máa kírun. Bẹ́ẹ̀ bá kú ẹ kú pé ẹ jẹ eré ikú yà ní sàárè kó tó kan gbangba wájú Ọlọ́run. Sọ ma pé ọtí lọ́lọ́run fi ba ayé tiẹ̀ jẹ́, ògógóró lọ́lọ́run fi ba ayé tiẹ̀ jẹ́. Bí wọ́n ń kó mọ bọ́ọ̀ bá tí ìró gógóró mu, ìyá rẹ̀ ò tí ì rẹ́rìn. Ọ̀tọ̀ lẹni tí ń sílé, ọ̀tọ̀ lẹni tí ń yẹ kí wọ́n ti palẹ̀ láró náà ní aró kínni òmú mú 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 ayé rẹ̀ ọ̀dà. Ọmọ rẹ̀ kan tún sunkún bọ̀ ọba délé pé bàá mi bẹ́ẹ̀ ti tún ya wèrè dé nìyí. Sẹ́kọ̀ọ́ yẹn kó o ṣe wá sí fún rẹ̀, ọ̀ wá kírun òsè kan, àwa lọ ka Àjámu sápò láì ṣe tọ́mùtọ́mù. Àjámu kíní ka pẹlẹbẹ ni. Ẹ ìyá tẹ̀ ń tà náà bí ẹ ebi tì í náà bí ẹ bá ṣe gbọ́dọ̀ àrú ábẹ́yìn náà bẹ́ẹ̀ lọ́hùn, àwọn ọmọ yín kan mọ̀ mu. Ẹ bá yé àwọn èèyàn jẹ́ gan. Ọ̀kan tó bẹ́ẹ̀ nu tí wọ́n mu lẹ́sìn náà ní tún bọ̀ yìí, wọ́n ní máṣálá, àtúmọ̀ tí tún jẹ́ máṣálá, wọ́n lóhùn lólórin kan mu. Eríṣiríṣi, ọ̀kan mólì, ọ̀kan láòdù, ọ̀kan rẹfẹ náà, gbogbo eyín ọ̀wá gírín nítorí kìnnì. Gbogbo ẹni tí ò kírun ẹ lè bá Ọlọ́run dáadáa. Wákàtí márùn-ún dọwọ́ yín o. Gbogbo ẹni tó wá bílẹ̀ ní ẹ lọ yí padà o. Ó kọ̀ rẹ ti jẹ́ oní Sàràfà, ó kọ̀ rẹ ti jẹ́ oní Mẹ̀múdù, Mahmudu wọn sọ fà dídìrín ó ní Mẹ̀múdù. Ẹ̀ ń jókòó mùsùlùmí ẹ̀ sì sin lọ́hùn, bóòlù ẹ̀ sì bá Ọlọ́hun. Torí náà ká tó tún máa bá ọ̀rọ̀ ni lọ, ń bọ̀ mọ́kàdé.
Shaitan.
Jẹ́ àgbàdo nísànà. Ta alákọ̀ọ́kọ́ pé? Ta alákọ̀ọ́kọ́ pé? Ń bọ̀rọ̀ òun lọ ní àmọ́ ta alákọ̀ọ́kọ́.